Eléyìí ló fẹ́ máa sọ̀rọ̀ sí mi. Mi ìmọ̀ ẹ́ rí. Anytime tó bá ti lọ sọ́dọ̀ platform Yèyé Kúdí, wàá máa discredit mi ni, wàá máa come for me ni. Do I know you? Do I know you? Eh? Ó dàbí ọ̀bọ̀. Mo wo gbogbo nǹkan tó fi ń pe ugliness láyé yìí, òun ó dàbí e or e. Ẹ wo bó ṣe rí. You can imagine. Òbúkọ gbáàdẹ ni olórí. He will go on people's line, be discrediting me. Ó ẹ gbọ́ nǹkan tó sọ lọ́sàn-án. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó lé mi ń control bàbá Mohbad. Èmi ò ní ṣe oríire, Ratman olórí burúkú. Ẹ wo bó ṣe rí, olè, olè, olè ni. You know him. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní information ẹ. Mo sọ pé ó lè lèèyàn. Now ó ń sọ̀rọ̀ Moses. I will now tell you Moses is a thief this afternoon. Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ wá Moses yẹn. Mo ń bọ̀, Moses, mo ń bọ̀. Moses, má delete message mi àti ọ. Moses. Ṣé Moses, ah, ó ti lọ block rẹ̀. Now you can imagine. Ọpẹ́ Edward, thank you for noticing it. Ṣẹ́gbọ́n nǹkan tí Ọpẹ́ Edward sọ? Ó ní Ratbot is already on Yeye Kudi's life, casting aspersions on you controlling Baba Mohbad. Me, tí Baba Mohbad ò bá wá bọ́ta kó wá sọ bí tí mo ti control ẹ̀, nǹkan tí máa ṣe fún gbogbo yín, ẹ ní dúró wò tán. Àdàbí tó bá yẹ pé mo fi one day bá Baba Mohbad sọ̀rọ̀, tí mo fi one day bá Baba Mohbad sọ̀rọ̀ one on one. Mo bá Baba Mohbad sọ̀rọ̀ rí. Anytime tí máa bá wọn sọ̀rọ̀, three way call ni máa ń ṣe. Ìwọ lórí burúkú Ratman yìí, òun sọ pé èmi ń control Baba Mohbad. Why are you causing confusion? O ti lé gbogbo àwọn aláàánú lọ lára bàbá yẹn. Àwọn tó fẹ́ ṣe bàbá yẹn láàánú, ó máa lọ bá. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣe fún yín. Ṣé mo pé wọ́n sọ pé wọ́n ń pẹ nìkan ní Moses? Moses yẹn sọ pé òun wà l'Àbújá. Ẹ jẹ́ kí n sọ fún yín, òun àti eléyìí àti Moses àti acclaimed Múyìwá, ẹ̀gbọ́n bàbá Mohbad ní Amẹ́ríkà, àwọn lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀. Olè jọ ni wọ́n, olè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá Mohbad, ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́, mo fẹ́ máa kà fún yín because mo ti gbé nǹkan kan síbẹ̀, mo ti gbé fọ́tò American Pitbull yìí síbẹ̀, so ẹ ní rí. Ẹ jẹ́ kí n máa kà fún yín now. Ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n kà fún yín. Moses yẹn nìyí o. Ó sọ pé, "I got your number yesterday on your platform and I must commend you. I must commend you are doing a good job." Ẹ máa gbọ́ o. Ó ní no, Yèyé Kúdí kọ́ ló sọ, olórí burúkú yìí ló sọ sẹ, American Pitbull yìí ló sọ. Ẹ wo bó ṣe rí, olórí burúkú tán fi joyè ilé sanmi dùn joyè lọ, tó lọ kó lẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀ tó ń tà ní hundred hundred naira lẹ́kọ̀ọ́, tó lọ kó yẹn sọ́rùn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tó wà láàrin mi àti Moses yìí o, ìtorí mo ti cast Moses yìí, mo ti pè é lólè, mo dẹ̀ ti rí pé ó lè ní ló ṣe sáré lọ bá àwọn Yèyé Kúdí. And just because Moses yìí, òun ló ń ṣe ipe wọ́n lè bá wọn Spending sọ̀rọ̀ inú prison, torí ẹ̀ lọ ṣe ń hèlẹ̀ o. He has nothing to offer than to do people. Moses yìí, ó ti lọ block rẹ̀. Èmi ti save picture ẹ̀. Next time, picture ẹ̀ ni màá gbé síta. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó sọ. Èmi ló kọ́kọ́ wá bá lórí platform yìí o, kó tó lọ bá àwọn Yèyé Kúdí, kó tó lọ bá àwọn Adá. Ó ní, "I got your number yesterday on your platform and I must commend you are doing. No, I want them to know him. Mo fún ṣe wọ́n pé mi kì í gbéyàn, ṣe wọ́n pé mo kì í gbéyàn wá sórí platform mi, but mo fẹ́ kẹ́rí bó ṣe rí ni. Ṣe wọ́n pé mo ti sọ́rí níjọ́ tí Christmas pé olórí burúkú ìtẹ́ bá máa wò bẹ́ẹ̀ yẹn, ó máa dànù bí wèrè ni. E o e ni, kò tó ugly. E o e ni. Ẹ máa gbọ́ Moses eléyìí ni o. Ó ní, "I got your number yesterday on your platform and I must commend you are doing a good job." Yeah. Ó ní, "I am a member of NADECO in Nigeria and Committee for Defence of Human Rights." Olórí burúkú tó lóun human rights, kò ṣe human rights kankan, àwọn aláyé bàjẹ́ gbogbo yìí. Ẹ máa gbọ́. "We are hopeful to support Baba Mohbad with one additional lawyer." Ẹ máa gbọ́ o. "And I will be in Lagos for the next court proceeding. God will fight the battle for us. I'm based in Abuja."
Ó ní, "Please listen to my voice message, thanks." Mo dẹ̀ ka kíní yẹn, mo wá reply ẹ̀. Ṣe mọ̀ nígbà yẹn, anything tó bá ti jọmọ́ nǹkan bàbá Mohbad, mo máa fẹ́ listen. Mo wá send voice note sí ẹ. Gbọ́ voice note mi.
Ẹ káàsán sir, yes sir.
Ẹ máa gbọ́.
Oh, ok, ẹ ṣe mistake ni. Àǹtí Yinka lè ń pè, mo á rò pé bí a wrong number ni. Wow, I'm impressed. Ah, ẹ ṣé sir, ẹ ṣé sir. Oh, it's all written on the wall. It's written on the wall and people that
Àní mo mọ̀ sẹ́yìn Yekudi ò bú mi. Eléyìí ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ Yekudi, mo gbọ́ ohùn ẹ̀fẹ́.
They are doing justice for Wunmi, which is very bad, because the reason tí mo ṣe ń tẹra mọ́ ni pé something is not adding up. Wunmi knows a lot, but just because people are shielding her, she's refusing to talk. Nǹkan tó ń dùn mí jù nìyẹn pé why can't you just say it? It might be a mistake. Ó dẹ̀ lè jẹ́ nǹkan tó ṣe náà ni, but just torí ó lè owó tó fẹ́ claim yẹn, ó ṣáà ó fi rọ́ borọ́. Ṣùgbọ́n tí Ọlọ́run bá wà, Ọlọ́run á ṣe. Mo ti sọ, Ọlọ́run ni ó ń dájọ́ tó tún ju adájọ́ lọ. Ìyanu á ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday on the 15th lágbára Ọlọ́run. Ẹ̀yin náà sọ pé ẹ máa lọ, àbí? Màá save number yín sìn, màá máa follow up pẹ̀lú yín náà, because ìgbà last week yẹn náà, mo rán yàn kan náà lọ, àǹtí kan tí mo mọ̀ lẹ́kọ̀ọ́. Mo ní kó lọ, kó má jẹ́ àwọn nìkan ló máa wà ń bẹ̀. Màá ṣàlàyé ilé tẹ̀ ṣàlàyé náà fún mi náà. Mi ì tiẹ̀ wá, mo ò gba nọ́mbà àwọn àǹtí tí mo rán lọ yẹn ní nọ́mbà àwọn, so àǹtí yẹn máa ń jẹ́ kó lè yá kó ń bá wọn sọ̀rọ̀, because èmi kàn jẹ́ nìkan ṣe nǹkan tí máa ṣe. Màá ní kàǹtí yẹn kàn send nọ́mbà wọn sí yín, nọ́mbà Daddy Mohbad, so that ẹ bá wọn sọ̀rọ̀. Ọ́ ẹ jẹ́ kí n bá àǹtí yẹn sọ̀rọ̀. Tí bá bá wọn sọ̀rọ̀, wọ́n fún wọn ní nọ́mbà yín.
Ẹ máa love and like, máa ṣàlàyé fún yín, ẹ máa gbọ́.
Ẹ̀yin gangan ẹ lè bá wọn sọ̀rọ̀, ẹ lè bá wọn sọ̀rọ̀. Bàbá Mohbad, wọ́n bá wọn yàn sọ̀rọ̀. He is open to anybody, he will talk to you. Èmi ò ní nọ́mbà àwọn àǹtí, èmi kò gbà lọ́wọ́ àǹtí yẹn. Mo kàn ní kọ́ mu dání because mo ò fẹ́, mi ì tún fẹ́ gbọ́rọ̀ ẹnu bàbá Mohbad, pé tí bá gbọ́rọ̀ ẹnu tiwọn, mi ì tí bá wọn sọ̀rọ̀ rárá, but tí bá pé mo bá wọn sọ̀rọ̀, àwọn mi á jẹ́ gbà lọ́wọ́ mi ju bẹ́ẹ̀ yẹn lọ. So that's why mo ṣe kàn ní sùúrù pé kí result jáde, kí everything jáde, kó wá jẹ gbà yẹn pé kan tí mo dúró dé nìyẹn. Ẹ ṣé sà, Ọlọ́run àtúnlé àtọ̀nà tí yín náà ṣe o, àní rí wàhálà o. God bless you, sir. Bye, sir.
Now, Sherry, this man Moses, he came to me. Ó wá bá mi bíi pé kò bá anybody sọ̀rọ̀, pé mi ni first person tó wá bá sọ̀rọ̀. Sherry, response tí mo fún, onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun wà ní Sokoto. Kí ni mo sọ fún gbogbo yín? Ẹ bá ń comment ẹ bá rántí. Mo ní mo kí ni mo sọ ń bíbáyìí? Mo sọ pé mi gò ní nọ́mbà bàbá Mohbad, pé ó ti wà lọ́wọ́ ẹni tí mo máa ń rán yẹn lẹ́kọ̀ọ́, pé but mo ò fẹ́ gbà á because mo ò fẹ́ máa bá wọn sọ̀rọ̀. Ṣebí mo sọ fún yín? Ìgbà tí màá yìí pè mí, mo ní kó lọ bá bàbá Mohbad. Ẹ bá mi máa comment pé ẹ kọ̀ǹkọ̀. Ìgbà tó bá mi sọ̀rọ̀ tán, tó ṣàlàyé nǹkan tí mo kọ yẹn, ah, mo ní that's very good. Ìgbà tó sọ pé human rights lòun, mo ní màá pe àǹtí yẹn, màá link òun àtàǹtí yẹn pọ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Mo ní màá link wọn pọ̀ ipe bàbá Mohbad is open to everybody. Tí olórí burúkú ratman yìí sọ pé mi ń control ẹ̀, ṣé tí n bá ń control ẹ̀, ṣe máa sọ pé kó lọ gba nọ́mbà? Ẹ jẹ́ kí n máa kà lọ. Gbà tí wọ́n send voice note yẹn, ó wá reply mi. Ẹ jẹ́ kí n ka reply yẹn fún yín. Ó ní, "Amen." Ẹni tó bá mọ̀ mí á mọ̀ pé mo kì í like kí n máa type. Mo ní, "Amen, we are very very impressed." Bàbá yẹn ló ń sọ̀rọ̀ yìí o, bàbá yẹn ló ń sọ̀rọ̀ yìí o, Moses. Ó ní, "Amen, we are very very impressed with your sincerity." Ẹ máa gbọ́ o. "We are very very impressed with your sincerity and boldness. God will add more grease to your elbow." Bàbá yẹn ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní, "We have made a provision for one strong lawyer under our association with support from international organization and NGO." Ṣé ń gbọ́? Ó ní with every indications, ẹ máa gbọ́ o. Ó ní with every indications, Baba Mohbad need a strong lawyer. Ìgbà tẹ́ mọ̀ pé Baba Mohbad need a strong lawyer, ẹ ṣe tí wàá lọ gba lọ́yà Yorùbá Nation fún? Ẹ máa gbọ́ o. Ó ní with every indications, he needs a strong lawyer, and once that is taken care of, we have no fear. Ṣé ń gbọ́? Ó ní you can now speak with the woman you sent so we can Synchronize with him. Ó ní kémi bá àǹtí tí máa ń rántí bàbá Mohbad sọ̀rọ̀ so that àǹtí yẹn á lè sọ fún bàbá Mohbad ipò òun fẹ́ wá rí wọn. Ó jẹ́ kí n understand pé òun ò kí ń bá bàbá Mohbad sọ̀rọ̀ ń bíbá ẹ̀, àṣọ tí ń bá wọn sọ̀rọ̀. Ìyẹn ò lè yìí ṣe ń gbọ́. Ó wá ní, "God will show up for you in an unexpected way. Your children will flourish like the flower planted by the river. God will mount up wall around you like the wall rounding Jerusalem." Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ fún wọn. Ẹ máa gbọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Thank you so much. God bless you, sir. You know what I will even do? Màá send the number àbúrò Daddy Mohbad tó wà lamẹ́ríkà yẹn fún mi. Àwọn gan lè ṣe three way call pẹ̀lú yín, kẹ́ bá Daddy Mohbad sọ̀rọ̀ directly. Ẹ jẹ́ kí n send ẹ̀ sí yín sìn, sir. Kẹ́ sọ pé látọ̀dọ̀ mi, kẹ́ ní látọ̀dọ̀ Bukky Jesse. Ṣe gbọ́, sir? Màá send ẹ̀ sí yín, sir. Yes, sir. Bye bye, sir.
Ṣé gbogbo yín gbọ́ mi? Kí lẹ gbọ́ tí mo sọ? Kẹ́ lè mọ̀ pé mo wà transparent láti day one. Tí olórí burúkú American pitbull yìí tó pera ẹ̀ boss rat yìí tó sọ pé mi ń control wọn, kí ni mo kàn sìn? Mo sọ pé àmín sir. Mo ní ẹ jẹ́ kí n send nọ́mbà ẹ̀gbọ́n bàbá Mohbad sí l'Amẹ́ríkà so that ẹ̀gbọ́n bàbá Mohbad á lè pe bàbá Mohbad, ẹ lè bá wọn ṣe three way call. Moses yẹn nìyí o. Tó bá yẹ pé mo fẹ́ mọ̀ nǹkan kan àbí mo fẹ́ máa fi mú mi sí gbogbo ẹ̀, ṣé mo máa fún wọn ní nọ́mbà? Because mo ò fẹ́ wàhálà. Tí American pitbull yìí tó ṣe fìlà bíi fìlà bàbá wẹ̀rọ, tó ṣe ìgò bí ìgò, kí la máa fi ìgò ẹ̀wé náà? Ẹ jẹ́ ká máa sọ̀lọ̀. Mo dẹ̀ send nọ́mbà yẹn. Ó wá reply mi, ó ní, "Okay, thanks." Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Hello. Good afternoon. Yeah, this is the lady you spoke with this morning. Mohbad's dad's cousin, the one I told you in America. I've told him you are gonna call, so he's expecting your call. So that's what I just want you to know. Okay, bye bye, sir. Bye.
Ṣe ti gbọ́? Mo wá ti pé ẹ̀gbọ́n bàbá Mohbad lamẹ́ríkà pé ó lè Moses yìí máa pè wọ́n o, ipe so kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, kán jẹ́ kí bàbá Mohbad bá sọ̀rọ̀ pé tòró ti sọ pé human rights activist lòun, ipò máa sort gbogbo ẹ̀ out. Ẹ máa gbọ́. Ó dẹ̀ ní, "Hello sister, can we talk now?" Mo ń bọ̀, mo ò sí lórí kinní. Ẹ jẹ́ kí n tún mo wá, ẹ jẹ́ kí n tún play voice tèmi.
Hello, uncle, ẹ káàárọ̀, ṣé wàá òkè? Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ ṣé o, ẹ kú gbogbo àgbálẹ̀ wa o. Ọlọ́run á dúró tẹ̀yìn náà àti gbogbo àwọn tó fẹ́ fún wa ń support o. God bless you, sir. Mo bá cousins uncle tó wà lamẹ́ríkà yẹn sọ̀rọ̀ lánàá, family Daddy Mohbad àti Daddy Mohbad. A ṣe three way call. Mo dẹ̀ ṣàlàyé fún wọn, but bó ṣe wá ṣàlàyé fún wọn tó máa ní kán try yín ká lè ṣe four way call, kẹ́ lè bá mi explain fún wọn dáadáa, because gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yẹn, mo kàn sọ àwọn tí ó yé mi bẹ̀ fún wọn ni. But unfortunately, bí ẹ ti sùn, ẹ gbé phone, so màmá retí call yín lé ní sáà ṣó ti yẹn. Tẹ́ bá ti pè mí, mo ti sọ fáwọn náà pé tẹ́ bá ti pè mí láti fún mi feedback, à á pe Daddy Mohbad, à á pè àwọn náà, sọ à ṣe four way call, ẹ lè fún wa ní feedback àti nǹkan tó máa ṣe, sir. Ẹ ṣé, sir. God bless you, sir. Màmá retí call yín after 12 Naija time, sir. God bless you, sir. Bye, sir.
Ṣé gbogbo yín ti gbọ́ nǹkan tí mo sọ? Ẹni tó sọ pé mi ń control bàbá Mohbad lélẹ́yìí o. Kí ni mo ṣe ń sìn? Mo sọ pé ẹ lọ pè wọ́n. Mo ti sọ pé ẹ máa pè wọ́n, ẹ jẹ́ ká ṣe four way call. I never call that man, ìyẹn bàbá Mohbad, pé kí n dá pè rí. I never controlled him. Ratman, I'm still waiting for you to bring him online to come and look at my face and tell the world I have ever called him on my own before. Olórí burúkú, ìgò ẹ̀ bí ìgò tàdá. Máa yẹn dẹ̀ reply mi, ó ní, "Okay sis, thanks." Ẹ máa gbọ́ ọ, màá wá ka nǹkan kan fún yín sìn. Ó sọ pé, "It is so bad that I can't make calls since morning. The network is completely terrible." Ẹ jẹ́ kí n sọ kan tó ṣẹlẹ̀ tó ṣe sọ statement yìí fún yín. Ṣé mo pé ó ti sọ fẹ́mi pé máa nǹkan báyìí tó jẹ́ pé Ìkejì Fálànà, máa yẹn náà popular báyìí lẹ́kọ̀ọ́. Ó ti parọ́ fẹ́mi. Gbogbo nǹkan tó sọ fún mi, tó sọ fún mi, tó fi wọlé sí mi lára nìyẹn. Ó lóun mọ lọ́ọ̀yà kan báyìí, big lawyer ní Èkó. Ó ní tó bá ti di ìtorí ẹ̀ mo ṣe sọ pé kó connect pẹ̀lú ẹ̀gbọ́n bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀, mo fẹ́ block èèyàn kan, mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Because máa yìí sọ fún mi pé àwọn ọmọ big lawyer kan lẹ́kọ̀ọ́. Ó ní tó bá ti di second day before the next inquest, ó ní big lawyer yẹn, òun àti bàbá Mohbad máa lọ rí big lawyer yẹn. SAN ló pẹ́ nìyẹn, olúkiní kan ló pè, mo ti gbàgbé ẹ̀. Ó dà bàbá Èkìtì ni bàbá yẹn, lọ́ọ̀yà Tinubu ni bàbá yẹn. Ó ná ọmọ Ìkẹrẹ́ Èkìtì náà ni. Ó lóun mọ ẹni yẹn. No, not ọ̀nà guruwa o, fámú kinní kan ni, ọmọ Ìkẹrẹ́ Èkìtì ni, SAN ni, lọ́ọ̀yà Tinubu ni máa náà. Ó lóun mọ̀. Ó ní bàbá Mohbad, ṣé ń gbọ́? Ó ní bàbá Mohbad àti òun, àwọn máa lọ rí SAN yẹn. Ó ní sọ tán bá ti ipe SAN yẹn máa wá ṣe public announcement ipe àwọn làwọn ń take over justice for Mohbad now, ipe tí Fálànà bá ti rí máa yẹn. No, not Ọ̀nàgorúwà. Bàbá yẹn, Ọlánipẹ̀kun. Thank you, Ọmọlára Ọlánipẹ̀kun. Ó sọ pé ọmọ Ìkẹ́rẹ́ Èkìtì ni Wọlé Ọlánipẹ̀kun. Ẹ ṣé àríyọ̀, ẹ ṣé. Ọlánipẹ̀kun ni. Ó ní òun máa mú Ọlánipẹ̀kun yẹn lọ sọ́dọ̀, òun máa mú bàbá Mohbad lọ síbẹ̀, wípé Ọlánipẹ̀kun yẹn, ó ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ipò dẹ̀ ó wà interested nínú case yẹn. Ṣé ń gbọ́ mi? Mo wá pè é ipe uncle, wọ́n ń dúró dè yín, ẹ sọ pé ẹ máa lọ lẹ́ni. Ṣé ń gbọ́? Mo ní uncle, ẹ sọ pé kò wá gbé fóònù mi rárá. Ìgbà tó wá di 5:30, ó wá ní, "It is so bad that I can't make a call since morning. The network is completely terrible." Irọ́ ló pa o, irọ́ ló pa o. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Mo wá ní, "Wow." Mo ní, "So what is going to happen, sir?" Mo pè, kò gbé fóònù. Ṣẹtiri meanwhile, bí ṣe ń pè yẹn, mo pe ẹ̀gbọ́n bàbá Mohbad náà pé ṣó kọ́ pé ọ̀nà àwọn náà ń pè pé kò gbé fóònù. Ẹ máa gbọ́. Ó wá ní, "Give me one hour, I will call you back." Mo ní, "Okay, sir." Ẹ máa gbọ́. Ó ní, "Good evening, hope you are fine. I got to Abuja yesterday and I spoke with Baba Mohbad and the lawyer, with the new lawyer. We were in court today, but we met Baba Mohbad absence. He left. This man did not go to court." Àṣé ó parọ́ fún mi bíbá ẹni, kò lọ sí court rárá. Àṣé ó parọ́ fún mi ní Abuja ni bọ̀bọ́ ìwà o, kò lọ sí court rárá. Ó nígbà táwọn máa fi dé inquest, ó láwọn ò rí bàbá Mohbad. Àṣé máa yóò tiẹ̀ kúrò l'Àbújá. Ẹ sọ fún mi o, èmi tí mò ń doubt man yìí, ẹ sọ fún mi bí tí n bá ti jẹ̀bi. Ó ní, "But we met his legal team and the NBA team and we had serious meeting." Àṣé irọ́ ló pa ń bíbá náà, kò meet legal team kankan, irọ́ ló ń pa. Ó ní meanwhile, èmi ti mọ̀ pé irọ́ ló, èmi kẹ̀rẹ́ tí n bá ti dictate pé yàn ń parọ́, kò wà honest, mo máa ignore ẹni. Mo wá dákẹ́, mo wá sọ̀rọ̀ mọ́. Ó wá sọ pé, "Let me know when you are available to talk. Thanks." Mi tún dá lóhùn because mo ti rí pé ọ̀rẹ́ òtálì, irọ́ ló ń pa. Ẹ máa gbọ́, ó wá forward nǹkan kan sí mi. Ó dàbí gbogbo kínní náà, ó forward ẹ̀ sáwọn Yèyé Kúdí. Ó ní, "Update on the coroner inquest of Ìlérí Olúwa held at the magistrate court, Ìtàlẹ́wà." Ó ní, "Appearance: Fúnmi Fálànà appeared with Olúmúyìwá Ògúnsanní, Abíọ́dún Kọ́láwọlé." Ó ṣàkórúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀. Ṣe ń gbọ́ mi? Mohbad Yusuf announced appearance as an investigator on behalf of the CID. Mo ń bọ̀. Ó ní the magistrate Olùtayọ̀ kíníkan kíníkan. Ó ṣàkọ gbogbo story yẹn tí ò kan èmi. Ṣe ń gbọ́ mi? Ìyẹn long gan. Ó kọ gbogbo ẹ̀, mi ìdá lóhùn. Ó wá send document kan sí mi. Ẹ jẹ́ kí n open document yẹn. Mo ń bọ̀. Ó wá send document kan sí mi. Document yẹn sọ pé, "Update on the coroner inquest of Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba held at the magistrate court, Ìtẹ̀lẹ́wà." Gbogbo nǹkan tó text mi yẹn náà ló send sí mi. Ṣé rí gbogbo nǹkan tó fi ń mú Gbogbo nǹkan tó fi ń mú gbogbo àwọn tó lọ báyẹn, gbogbo nǹkan tó fi ń mú wọn jẹ ní ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "Please let it be confidential. Thanks, good morning." Ó send ẹ̀, mo dá lóhùn. Ṣé ń gbọ́? Ó tún kọ síbẹ̀, ó ní, "You can just go through it and let's talk later." Mo dá lóhùn, mo reply ẹ̀ mọ́ because mo ti rí pé rọ́pọ̀ nù ọ̀rọ̀ ẹ̀. Ó ní, "I will send you the third sitting later." Ó wá fún mi miss call, mo ò tún dá lóhùn. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ìgbà tó wáyé pé mo ò dá lóhùn, ìgbà tó ti 17th of November, ó wá send message. Ó ti ń try mi, mo ò dá lóhùn. Ó ń pè, mo ò dá lóhùn because mo ti rí pé irọ́ pọ̀ nù ọ̀rọ̀ ẹ̀. Ó wá send message sí mi, máa gbọ́ o. Ó ní, "I have tried my best. I have met the two lawyers and we have good discussion. I met NBA Ikorodu and we have good chats. I tried to call to give you update, but you did not pick." Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. "My candid advice is that the lawyers are doing a good job and there is no need." Ẹ máa gbọ́ ibi tí mo ti rí pé olóṣì ni bọ̀bọ́ ẹ̀ ni. Ó ní, "My candid advice is that the lawyers are doing a good job." Ìyẹn lọ́yà tí bàbá já sílẹ̀ yẹn ni o ló sọ pé ó ń ṣe good job. Lọ́yà tó ti sọ pé kò mọṣẹ́, ipe a nídìí Ọlánìpẹ̀kun láti jà fún wa. Ẹ máa gbọ́ o, ibi tí mo èmi ò dẹ̀ dá lóhùn mọ́. Ẹ máa gbọ́ o. Ó ní, "My candid advice is that," ẹ bá ń love and like kí mo pẹ́ ìwà lórí chat. Ó ní, "My candid advice is that the lawyers are doing a good job and there is no need to hire any other lawyer than to support the one doing the good work." Ṣe tí nǹkan tó sọ mẹ́ẹ̀? Ṣe àmọ́ pé ó ti promise pé òun máa bá Ọlánìpẹ̀kun sọ̀rọ̀, ipò máa dúró fún bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi? Ó wá ń sọ fún wa ń sìn, ìgbà tó ti rí pé mo ti ń catch òun, mo ti ń rí pé rọ́ lòun ń pa. Ó wá ní I need good lawyer, I need lawyer tó dàgbà mọ́, tó good, I need lawyer tó sound mọ́. Ó ní lawyer bàbá Mohbad tí bàbá Mohbad ti tán ti sack without pay yẹn, ó ní lawyer yẹn la need, ipe lawyer yẹn good, ipò kàn need. Ṣé ń gbọ́? Ó ní kàn need support ni. Ìgbà tó rí pé mo ti kárọ̀ òun pé kò mọ Lánìpẹ̀kun kankan, irọ́ ló ń pa. Ẹ máa gbọ́. Ó ní, "After the inquest, the prosecution will start and then we can now revisit the lawyer's issue." Ṣe gbọ́? Ó ní tá bá lọ sí ilé ẹjọ́ àgbà, àwa revisit the lawyer's issue. Nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀ kọ́ nìyó. Ó lóun òun mọ Lánìpẹ̀kun, ipò Lánìpẹ̀kun dẹ̀ wà interested nínú case yẹn. Ṣé ń gbọ́? Ipò Lánìpẹ̀kun dẹ̀ wà interested nínú case yẹn, ipe sọ òun dẹ̀ ti bá sọ̀rọ̀, òun máa lọ introduce bàbá Mohbad síbẹ̀. Ibi tẹ́mi ti rí i pé bàbá yìí ọ̀rẹ́ ò tálì, ìpè rọ ló ń pa fún mi. Ó wá ní, "God bless you, thanks." Mi ìtú dá lóhùn. Ó ní, "I have also reached the father's brother, thanks." Mi ìtú dá lóhùn. Ẹ máa gbọ́ o.
Hello, Aunty Bukky.
Ẹ máa gbọ́.
Ẹ kalẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun, ojú òní tì yín o. Ọwọ́ yín á máa ròkè. Mo send message sí yín, ẹ reply. Tọ́ èmi ò bínú o, torí mi ò mọ nǹkan tó wà lọ́kàn yín. Selfless service làwa ń ṣe. We have been in humanity and human rights activism far back 2001. Our grandfather, our father, they fought, we were born in it. Well, nǹkan tó mi kàn máa sọ fún yín ni pé we need to talk because we are here to support the father and we have done out a different action plan that they believe pé platform yìí máa wà okay láti bá wa ṣe shout out international community human rights activism group. We are going to be developing a petition to the Inspector General of Police here in Abuja because the DIG Criminal Investigation PA is a close friend of mine.
Ṣẹ́rí, ṣẹ́rí bó ṣe máa ń múlẹ̀ fún wọn nìyẹn, bó ṣe máa ń múlẹ̀ fún wọn nìyẹn. Ṣé gbogbo yín gbọ́ ìgbà tó ń sọ̀rọ̀ yẹn lọ? Ó sọ pé mo ti pè yín títí títí, ẹ gbé call mi. Ṣé rí pé onírọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà ní Àbújá? Ẹ bá mi love and like, because tí n bá ń sọ̀rọ̀, gbogbo yín máa sọ pé BJ sọ̀rọ̀ ju, ó bínú jù. Ṣẹ́rí, ṣe rí pé ó sọ fún ara yín? Ṣe pé mo sọ fún yín pé mò ń ignore ẹ̀, mò ń ignore ẹ̀ mi? Ṣe gbọ́ nǹkan tó sọ?
Wọ́n fẹ́ lò mí ni. Ó láwọn mọ̀ ẹ́ pé platform mi, ó máa wà okay fáwọn láti give chat shout out. Ọlọ́run, mo dẹ̀ ṣé gbogbo ilé ìrántí pé mo sọ fún yín pé mo ò kì í ṣe group. Ká ní mo ti gbà wọ́n láàyè, bó ṣe máa lu gbogbo èèyàn jìbìtì kiri lélẹ̀. Àgàgélé tó dàbí American pitbull yìí tó pera ẹ̀ ní boss rat, olè yìí tó ṣègò lójú bí ìgò tàdá. Ẹ wo fìlà bí fìlà bàbá wò. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Which I met him today and have expressed dissatisfaction over the conduct of the police in that investigation. Tó dẹ̀ ti fún wa ní assurance pé he is going to give us support to push the petition. So I'm just left to speak with Baba Mohbad tomorrow and the lawyer. I've spoken with his brother in America and we had a good discussion. So we are going to push the petition to them and we are going to mount pressure on them to act.
Ẹ̀wẹ̀ tó ń parọ́ yìí o. On the 19th of November 2023 ló sọ pé àwọn máa ti prove petition fáwọn inquest kan tètè act. Ẹjọ́ títí dè ní ṣe rí kí inquest act? Inquest ò ṣe nǹkan kan. Kẹ́ lè mọ̀ pé irọ́ ni bọ̀bọ́ yìí ń pa kiri, irọ́ burúkú. Moses, èmi sọ fún ẹ pé ó lè ní ẹsẹ̀, scammer ní ẹsẹ̀. Ṣe bó gba 200 lọ́wọ́ bàbá Mohbad, 200,000 àbọ̀gbà àná, ó lè ní ẹsẹ̀. Irọ́ tẹ fi ń gbé wọn mọ́ra ni irọ́ tí wà tí ó lè bọ́sra tí ó lè. Ẹ wo lè, ó lè tí ò rí jẹ, ó lè tí ò rí jẹ, tó jẹ́ pé jìbìtì ló ń lò kiri Amẹ́ríkà. Ó tún fẹ́ gbé jìbìtì wá sórí social media bó o fún lọ́dọ̀.